Àwọn agbébọn ti fi oníṣòwò kan sílẹ̀ àti akéwúkéwé kan èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn ìgbà tí wọ́n béèrè fún mílíọ̀nù lọ́nà 65 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ti ráwọ́ tó àwọn afurasí ajínigbé agbébọn apanilẹ́kúnjayé mẹ́rin kan èyí tí wọ́n jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Anambra. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ní àwọn yóò gbé ìgbésẹ̀ lórí owó oṣù tó kéré jùlọ yíká orílẹ̀‐èdè Nàìjíríà. Níbi bo ni wọ́n ti bẹ̀rẹ̀? Ìgbà wo ni wọ́n yóò bẹ̀rẹ̀? Ẹ fàpèrè lédìí kí ẹ máa bá ìròyìn yìí bọ̀. Ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dá àwọn alákatakítí ẹlẹ́sìn ISWAP lọ́wọ́ kọ́ láti jí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n dín díẹ̀ ní 50 níye ní ìpínlẹ̀ Borno, ṣùgbọ́n wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́? Níbi bo gangan ló ti ṣẹlẹ̀? Àfi kọ́lọ́run gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ajínigbé ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti jí òkú ìyá kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n jí wọn gbé nígbà tó fẹ́ lọ sí òkú ìyá yìí. Níbo ni ọ̀rọ̀ dé dúró lórí rẹ̀? Ṣé wọ́n ti rí òkú ìyá yìí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé yìí? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó kún fọ́fọ́ púpọ̀. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti rán ẹni tó jẹ́ apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí ISWAP, Abu Hasan, wọ́n ti rán lọ sí ọ̀run àrèmábọ̀ nínú ìkọlù tuntun kan èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Borno lánàá tí ṣe ọjọ́ Àìkú. Habib Òkìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ló ti jẹ́ kó di mímọ̀ wípé bí Terry G bá bóun jà nínú ìjà ẹlẹ́ṣẹ̀ èyí tí òun máa ń bá àwọn tó jẹ́ ìlú mọ̀ọ́ká jà, Terry G ni yóò padà ní ògo tí gbogbo àgbáyé yóò sì tún padà mọ́.
I wan blow am.
You don't want to fight VDM.
If Terry G, If Terry G fight me one on one in boxing, I swear to God, he will rise again. People will remember him again.
So you want to help his
Òṣìṣẹ́ àjọ panápaná ní ìpínlẹ̀ Èkó méjì ni wọ́n ṣubú lulẹ̀ tó sì dákú gbọ̀nrangandan lẹ́yìn ìgbà tí wọ́n ń gbìyànjú láti pa iná kan èyí tí ó ṣẹ́yọ ní agbègbè Kétu Ìkòsì ní ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Spain ni ó jáwé olúborí nínú ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 lẹ́yìn ìgbà tí wọ́n jáwé olúborí kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina pẹ̀lú àmì ayò 1-0. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ń domi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti tú arákùnrin kan tí ó jẹ́ olókoòwò, wọ́n ti tú sílẹ̀ pẹ̀lú èèyàn kan tó jẹ́ akéwúkèwé èyí tí wọ́n jí gbé láti bí àìmọye ọjọ́ sẹ́yìn, èyí tó sì ti wà ní àkàtà wọn kó tó di pé wọ́n tú wọn sílẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Àwọn tí wọ́n jí gbé yìí ni wọ́n jí gbé nígbà tí wọ́n ṣe ìkọlù sí agbègbè Ẹ̀gì Ọ̀yọ́ Ipò tí a tún mọ̀ sí Ẹ̀gípò ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Níbi ibẹ̀ ni àwọn ajínigbé ọ̀hún ti jí àwọn méjèèjì yìí gbé, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 65 náírà, ìyẹn ₦65 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jọ jáde láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jí àwọn ẹni yìí gbé, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹni tí ó jẹ́ olókoòwò ọ̀hún ni wọ́n fi mílíọ̀nù lọ́nà 50 lé lórí, ìyẹn ₦50 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀, nígbà tí ẹni tó jẹ́ akéwúkèwé ọ̀hún ni wọ́n fi mílíọ̀nù lọ́nà 15 náírà, ìyẹn ₦15 million, lé lórí gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní ọjọ́ Àìkú àná wípé wọ́n ti tú àwọn méjèèjì sílẹ̀, ẹni tó jẹ́ olórí agbègbè náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Alàgbà Ọláìtàn Oyin Zubair ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n ti padà dé sí àárín ìlú láyọ̀ àtàláfíà ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n wọnú ìlú ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta, tí ó sì fi ògo fún Ọlọ́run Allah wípé àwọn dúpẹ́ wípé àwọn méjèèjì ni wọ́n ti padà sí àárín ìlú. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé pípadà tí àwọn ẹni yìí padà sí àárín ìlú ló ti mú kí ayọ̀ àti ìdùnnú bá àwọn ènìyàn tó wà ní agbègbè Ẹ̀gípọ̀ níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara, èyí tí inú wọn sì ń dùn tó sì ń jó dàgínníyòdò. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn jọ, kò tí ì sí ìfìdímúlẹ̀ bóyá àwọn ẹni yìí ni wọ́n san owó ìtúsílẹ̀, nítorí pé kò tí ì sí ọ̀rọ̀ kankan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn aláṣẹ lórí ìtúsílẹ̀ àwọn ẹni yìí. Gbọmọgbọmọ àìsí ètò ààbò tó ti ń wáyé ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ lágbègbè ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn, ni ó ti ń jẹ́ ìkọminú fáwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara, èyí tó sì ń rọ ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè náà láti jọ̀wọ́ láti jí gìrì láti bá wọn wá ojútùú sí i. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi kó ìròyìn yìí jọ, gbogbo akitiyan láti kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni ó já sí pàbó, nítorí pé wọn ò tí ì gbé ọ̀rọ̀ kankan jáde lórí ìtúsílẹ̀ àwọn ẹni yìí.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti ráwọ́ tó àwọn afurasí mẹ́rin kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìjínigbé èyí tí ó ń wáyé ní agbègbè kan ní ìpínlẹ̀ Anambra, tí wọ́n sì gba àwọn ohun ìjagun lọ́wọ́ wọn èyí tí wọ́n fi ń digun jalè, tí wọ́n sì fi ń jí àwọn ènìyàn gbé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí tí wọ́n ráwọ́ tó ọ̀hún ni wọ́n lọ́wọ́ nínú jíjí àwọn tí wọ́n ń ṣe okòwò POS gbé, èyí tí wọ́n sì ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, SP Tochukwu Ikenga, ni ó fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Àìkú àná níbi tó ti ń sọ̀rọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí mẹ́rin kan èyí tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìjínigbé ní ọjọ́ 15 oṣù keje ọdún 2026 tí a wà yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹni alákọ̀ọ́kọ́ ni ó jẹ́ ẹni ọdún 32, ìyẹn 32 years old, tí orúkọ rẹ̀ jẹ́ Okoye Ibiaguna Chukwuebuka. Ẹnì kejì ní Bon Bosco, tí gbogbo ènìyàn tún mọ̀ sí Bon, tí wọ́n sì ń fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn ẹni yìí ni wọ́n jí èèyàn gbé ní agbègbè kan tí wọ́n pè ní Ọ̀panam ní Asaba ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá ló tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni yìí ni wọ́n jí ẹni yìí gbé tó sì tún digun jalè nígbà tí wọ́n sì gba gbogbo nǹkan tí ẹni yìí ní kó tó di pé wọ́n fi sílẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ará ìlú tí àwọn lọ síbi tí àwọn ẹni ọ̀hún wà, tí wọ́n ṣàlámì wọn débẹ̀, wọ́n rí dájú pé wọ́n ráwọ́ tó àwọn méjèèjì yìí, tí wọ́n sì gba ìbọn àgbélẹ̀rọ méjì tó jẹ́ pélébé pélébé, ìyẹn locally fabricated pistol, tó fi mọ́ àwọn ọta ìbọn lóríṣiríṣi, àáké àti fóònù èyí tí í ṣe Itel Android èyí tó jẹ́ ti ẹni tí wọ́n jí gbé ọ̀hún tí ó sì ní àwòrán rẹ̀ nínú. Ikenga ló wá jẹ́ kó di mímọ̀ pé àwọn méjèèjì èyí tó kọ́kọ́ ráwọ́ tó ọ̀hún ni wọ́n ti ń ṣàpàtẹnujẹ́wọ́ ohun tí àwọn rí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́, tó sì ti ran iṣẹ́ ìwádìí lọ́wọ́, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò rí àwọn tó kù tí wọ́n ti sá lọ, àwọn yóò rí wọn mú. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni wọ́n tún ṣe iṣẹ́ ìríjú wọn ní ọjọ́ 16 oṣù keje ọdún 2026 tí a wà yìí, nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó wà ní agbègbè Ọ̀gbárù ní ìpínlẹ̀ Anambra wípé àwọn tí wọ́n jẹ́ alákatakítí tí wọ́n ń jí àwọn ènìyàn gbé ni wọ́n tún ti jí èèyàn kan gbé ní agbègbè Ọ̀dẹ́pẹ̀ Àtàní níjọba ìbílẹ̀ Ọ̀gbárù ní ìpínlẹ̀ Anambra, èyí tí ó mú wọn ráwọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chukwuwebe Chukwu, ẹni ọdún 32, Amarachukwu Nwobusi, ẹni ọdún 34, àti Sopuluchukwu Ifeakọ, ẹni 30 ọdún, ìyẹn 30 years. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn rí ọkọ̀ Toyota Camry kan gbà ní ọwọ́ àwọn ẹni yìí tí ó sì ní nọ́mbà ìdánimọ̀ LND 789 HR, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fi ọkọ̀ ọ̀hún lọ fi ṣe iṣẹ́ láabi wọn kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ti wá wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń ran iṣẹ́ ìwádìí lọ́wọ́. Bákan náà ni ìròyìn tún gbé wípé àwọn tí wọ́n mú yìí ni wọ́n tún lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí arábìnrin kan yìí tí ó ń ṣe okòwò POS gbé ní agbègbè Dominion Park, Head Bridge ní Onitsha ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 yìí, kó tó di pé ẹni tí ó ń ṣe okòwò POS ọ̀hún ó san mílíọ̀nù lọ́nà 3.5 náírà, ìyẹn ₦3.5 million, kó tó di pé wọ́n fi sílẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ló tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni yìí ni wọ́n ti ṣàpàtẹnujẹ́wọ́ wípé àwọn ni àwọn jí arábìnrin yìí gbé tó sì gba mílíọ̀nù lọ́nà 3.5 náírà ní ọwọ́ rẹ̀ kó tó di pé wọ́n fi sílẹ̀. Ikenga ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ráwọ́ tó yìí ni wọ́n ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, èyí tó sì ti ń ran iṣẹ́ ìwádìí lọ́wọ́. Bákan náà ló fi léde wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ò ní fi àyè gba ìgbàkúgbà láti máa jẹ́ kí àwọn tó ń da ìlú rú kó máa domi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Anambra, àti wípé àwọn ò ní káwọ́ bọ̀tán kí àwọn èèyàn kan kí wọ́n máa domi àláfíà ìpínlẹ̀ Anambra láàmú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú wọn àti ìpolongo káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà láti rí i dájú pé ìjọba àpapọ̀ ni wọ́n bójú wo owó oṣù tó kéré jùlọ gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, láti lè fi jẹ́ kí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ Kó bùyàrí sí i. Ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Joe Ajaero, ni ó sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àbámẹ́ta níbi tó ti ń ṣí gbọ̀ngàn kan èyí tó ní ṣe pẹ̀lú àwọn tí ó ti jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nílùú Àbújá. Joe Ajaero ló jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ akin láti lè rí dájú pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé ìgbésẹ̀ lórí owó oṣù tó kéré jùlọ láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti lè fi jẹ́ kí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà fáwọn òṣìṣẹ́ ọba ní kó gbé pẹ́ẹ́lí sí i. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn ò ní káwọ́ bọ̀tán láti máa wo kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa di àkúrẹ̀tẹ̀ lọ, kí àwọn òṣìṣẹ́ kó má lè rọ́wọ́ orí, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, nítorí wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún ni wọ́n ti fi irun dúdú ṣiṣẹ́ tí ó sì yẹ kí wọ́n máa fi irun funfun kó máa fi jọrọ̀ rẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ilé kókó ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó fa bí àwọn ọjà bí wọ́n ṣe gbówó lórí àti gbígbé lálàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe ti di ohun tí ó le koko báyìí ni ó nílò kí ìjọba ṣe àgbéyẹ̀wò tuntun sí owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi jẹ́ kí ìgbáyégbádùn wà fún àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ó jẹ́ kó di mímọ̀ pé owó tí àwọn òṣìṣẹ́ ń gbà ni ó ń bá owó oúnjẹ lọ, owó ọkọ̀ àti owó ètò ìlera, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọn ò ní àǹfààní sí irúfẹ́ àwọn ètò ìlera èyí tí wọ́n lè máa fi owó wọn ṣe nítorí pé ètò ọrọ̀ ajé ni ó ti dagun. Joe Ajaero ló wá jẹ́ kó di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò láti ṣe àgbéyẹ̀wò tuntun sí ìlànà owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó rọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n so ara wọn lóṣùṣù ọwọ̀, kí wọ́n sì rí dájú pé àwọn ti gbáradì láti tẹ̀lé ìlànà èyí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó fẹ́ gùn lé ọ̀hún láti lè rí dájú pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ó bójú wo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́, kí ìgbáyégbádùn wọn bá fi lè tẹ̀ wọ́n sí i. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí dájú pé wọ́n fẹnu okòó sọ̀ọ́dún fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí dájú pé ètò ọrọ̀ ajé ni ó padà kẹ́sẹ̀ járí nípasẹ̀ owó oṣù tó kéré jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Òṣìṣẹ́ panápaná méjì kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wà nílé ìwòsàn báyìí tó ti ń gba ìtọ́jú tó péye lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n pa iná kan èyí tí ó ṣẹ́yọ nílé alájà mẹ́ta kan ní agbègbè Kétu Ìkòsì ní ìpínlẹ̀ Èkó ní òwúrọ̀ ọjọ́ Àìkú àná. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àjọ èyí tó ń mójútó ohun pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, ìyẹn àjọ LASEMA, wọ́n fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn òṣìṣẹ́ méjèèjì ọ̀hún ni wọ́n ṣubú lulẹ̀ tí wọ́n sì dákú gbọ̀nrangandan, èyí tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú tó péye. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 6:30 òwúrọ̀ àná nígbà tí wọ́n gba ìpè pàjáwìrì kan wípé ilé alájà mẹ́ta náà ni ó ń jóná ní agbègbè Kétu Ìkòsì ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n sì lọ bẹ̀ láti lọ paná ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹni tí ó jẹ́ olórí ẹ̀ka ti ìbára ìlú sọ̀rọ̀ nínú àjọ LASEMA, Ọláwálé Àfọlábí, ni ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka àjọ LASEMA èyí tí ó súnmọ́ agbègbè náà ni wọ́n tètè lọ síbi ibẹ̀ tí wọ́n sì lọ dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà níbẹ̀ kí iná ọ̀hún má bàa fẹjú kẹ̀kẹ́, kó má bàa jó àwọn ilé míì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ojúlé 11 òpópónà Adémọ́lá Taiwo Street, Kétu Ìkòsì ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí ó tún jẹ́ kó di mímọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àjọ LASEMA pẹ̀lú àjọ panápaná ní ìpínlẹ̀ Èkó ni wọ́n jọ sowọ́pọ̀ láti lè rí dájú pé wọ́n paná yìí. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé iná yìí ni ó ṣẹ́yọ látàrí bí iná ẹ̀lẹ́tíríkì kan bí ó ṣe gbaná ní ibi ilé ọ̀hún tó sì mú kí ilé tó wà ní òkè téńté ní ilé alájà mẹ́ta ọ̀hún kó sì bẹ̀rẹ̀ sí ní máa jóná. Èyí ló mú kí àwọn èèyàn tó wà ńbẹ̀ wọ́n tètè pe àwọn panápaná àti àjọ LASEMA láti wá jọ̀ọ́ láti wá dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, ṣùgbọ́n ènìyàn kankan ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọn ò tí ì lè ṣe àkọsílẹ̀ iye nǹkan tó bàjẹ́. Bákan náà ni wọ́n dúpẹ́ pé iná ọ̀hún ni kò fẹjú kẹ̀kẹ́ lọ sí ilé mìíràn èyí tó wà ní ẹ̀gbẹ́ ilé ọ̀hún, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ méjèèjì èyí tí ọ̀rọ̀ kan tí wọ́n ti ṣubú lulẹ̀ tí wọ́n dákú gbọ̀nrangandàn ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n pa iná ọ̀hún ni wọ́n ti wà ní ilé ìwòsàn tí wọ́n gba ìtọ́jú tó péye. Nínú ọ̀rọ̀ ọ̀mọ̀wé Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àjọ LASEMA, ó rọ àwọn ará ìlú wípé kí wọ́n máa kẹ́fín gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì nínú ilé wọn, kí wọ́n máa pa á kó tó di pé wọn yóò jáde.
Àti pé bí wọ́n bá kẹ́fín pé ohun pàjáwìrì kan ni ó ti ń ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n pe nọ́mbà yìí 112 tàbí 767. Ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa ti Nàìjíríà ẹ̀ka ti Hadin Kai ní ìpínlẹ̀ Borno tó fi mọ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti dìgbòlùjà tí a mọ̀ sí Mopo ní ikọ̀ méjèèjì náà ni wọ́n ti gbéná kojú ikọ̀ alákatakítí ẹlẹ́sìn ISWAP èyí tó ń domi àláfíà orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú ẹ̀ka ti ìpínlẹ̀ Borno, pẹ̀lú bí ikọ̀ alákatakítí ISWAP ọ̀hún bí wọ́n ṣe ya wọ iléègbé àwọn akẹ́kọ̀ọ́ kan ní Federal Government Girls College, ìyẹn FGGC, tó wà ní agbègbè Monguno ní ìpínlẹ̀ Borno. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Borno ẹ̀ka ti Hadin Kai, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ikọ̀ alákatakítí ISWAP ọ̀hún ni wọ́n ṣe ìkọlù náà sí iléègbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ní nǹkan bíi aago 1:30 ní òru ọjọ́ Àbámẹ́ta, èyí tí àwọn sì gbọ́ ìpè wípé àwọn agbébọn ọ̀hún wọ́n ti ya wọ ilé ẹ̀kọ́ ọ̀hún níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìjọba àpapọ̀ ti ìlú Monguno ibi tí wọ́n wà. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi síta ní ọjọ́ Àìkú àná láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adelé fún ọ̀gá àgbà tó ń bójútó ọ̀rọ̀ ìfitónilétí ní ẹ̀ka ti ikọ̀ iléeṣẹ́ ọmọ ológun ti Hadin Kai, ìyẹn ọ̀gágun àgbà Mohammed Goni. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí ọ̀hún ni wọ́n fo ẹnu ìloro wọ inú ọgbà ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé, tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè ní kíkankíkan, èyí tó sì mú kí ẹ̀ka ti iléeṣẹ́ ọmọ ológun ti Hadin Kai pẹ̀lú àwọn ikọ̀ ọlọ́pàá dìgbòlùjà wọ́n sì lọ síbi ibẹ̀, wọ́n sì lọ dá àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé agbébadà lúrọ̀ ọ̀hún tí a mọ̀ sí ISWAP ọ̀hún, wọ́n dá wọn lọ́wọ́ kọ́. Níbi ibẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ yìí tó wà nínú ilé ìgbé ọ̀hún ni wọ́n jẹ́ 46 níye, ìyẹn 46 students ni wọ́n ń gbé ní agbègbè ọ̀hún, tó sì ti dóòlà ẹ̀mí àwọn 46 ọ̀hún, tó sì ti kó gbogbo wọn lọ sí báríkì ológun tó wà ní agbègbè Kinashara ní ìlú Monguno ní ìpínlẹ̀ Borno láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọ́n gbẹ́mìí mì nígbà tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ọ̀hún tí wọ́n ń wọ̀yájà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ikọ̀ tí ISWAP ọ̀hún bí wọ́n ṣe yin ìbọn ní ìbọn ló ń ba àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan nínú ọgbà ọ̀hún tí wọ́n sì ń gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ikọ̀ alákatakítí ISWAP ọ̀hún ni wọ́n padà sá lọ tí wọ́n rí iṣẹ́ láabi wọn ṣe. Ó jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá rí iṣẹ́ láabi wọn ṣe, àwọn akẹ́kọ̀ọ́ yìí tí ó lé ní 46, ìyẹn 46, ni wọ́n máa jí gbé tí wọ́n yóò sì kó wọn lọ sínú igbó tẹ́nikẹ́ni ò mọ̀, tí yóò sì tún dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú fún ìjọba láti máa wo ohun tí ò sọnù kiri. Ṣùgbọ́n àwọn ní ìfarajìn tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà wọ́n tún rọ àwọn ará ìlú wípé bí wọ́n bá ti kẹ́fín wípé ohun pàjáwìrì kan ṣẹlẹ̀, wọ́n tètè máa ké sí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí ikọ̀ ti Hadin Kai ní ìpínlẹ̀ Borno láti lè jí gìrì sí ojúṣe wọn láti dáàbòbò ẹ̀mí àti dúkìá wọn lójú ọjọ́. Àwọn agbébọn tí wọ́n jí òkú ìyá kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí wọn gbé ni wọ́n ti padà fi òkú ìyá yìí sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ méjì nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ yìí tí wọ́n jí gbé láti lọ sin òkú ìyá wọn ní ìpínlẹ̀ Benue. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n jí gbé pẹ̀lú òkú ìyá wọn ní nǹkan bíi aago 4 òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta nígbà tí wọ́n ń rìnrìn àjò láti ìlú Àbújá lọ sí ìpínlẹ̀ Benue ni wọ́n sì dé agbègbè kan tí wọ́n pè ní Ìkláyìn níjọba ìbílẹ̀ Òtúpòkù ní ìpínlẹ̀ Benue. Níbi ibẹ̀ ni wọ́n ti jí àwọn ẹni yìí gbé. Wọ́n jí wọn gbé ní ojú òpópónà Òmùtẹ̀lẹ̀ ní Àǹpàchì, Ọ̀gbábíà, Otukpo, Ògèlù níjọba ìbílẹ̀ Òyìnmìnì ni wọ́n ti jí àwọn ẹni yìí gbé. Èèyàn kan tó jẹ́ olùgbé agbègbè náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Elijah, nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú àná, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ajínigbé ọ̀hún ni wọ́n fi àwọn ọmọ méjèèjì ọ̀hún pẹ̀lú ìyá wọn sílẹ̀ ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta, èyí tó sì mú ẹyọ kan tó kù nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tó sì fi sí àkàtà wọn wípé òun ni wọn yóò fi gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọ̀hún. Wọ́n fi àwọn ọmọ méjèèjì ọ̀hún sílẹ̀ wípé kí wọ́n lọ sin òkú ìyá wọn. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Òyìnmìnì ní ìpínlẹ̀ Benue, Gabriel Adole, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nígbà tó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti fi òkú ìyá yìí sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé Àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ àti àwọn ọlọ́dẹ ni wọ́n ti wà nínú igbó láti rí dájú pé wọ́n dóòlà ẹni tí ó jẹ́ ọmọ kẹta èyí tó wà ní àkàtà àwọn ajínigbé náà. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn jọ, àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà àti àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ni wọ́n wà nínú igbó tí wọ́n sì ń wá ọmọ ẹyọ kan tó kù tó wà ní àkàtà àwọn ajínigbé. Ṣùgbọ́n gbogbo akitiyan láti bá alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Benue sọ̀rọ̀, ìyẹn DSP Udeme Edet, ni ó já sí pàbó, nítorí pé ó jẹ́ kó di mímọ̀ pé òun ò tí ì gba ìjábọ̀ kankan lórí ọ̀rọ̀ yìí tàbí òun gba ọ̀rọ̀ kankan láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yìí tó súnmọ́ agbègbè ìjọba ìbílẹ̀ Òyìnmìnì ní ìpínlẹ̀ Benue. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n ti ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé wọ́n ti dẹ́mi ọ̀kan lára àwọn tó jẹ́ apàṣẹ fún ikọ̀ alákatakítí ISWAP tí orúkọ rẹ̀ ń jẹ́ Abu Hasan. Wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò nígbà tí wọ́n lọ ṣe ìkọlù sí wọn ní agbègbè Cross Kauwa ní ìpínlẹ̀ Borno. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fi léde ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X ní ọjọ́ Àìkú àná. Níbi bẹ̀ ni iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti fi tìdùnnú àti ayọ̀ fi kéde wípé wọ́n ti dẹ́mi ẹni tó jẹ́ apàṣẹ fún ikọ̀ ti ISWAP, ìyẹn Abu Hasan, ni wọ́n ti fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Cross Kauwa ní ìpínlẹ̀ Borno nígbà tí wọ́n fẹ́ lọ ṣe ìkọlù kan sí àwọn ènìyàn tó wà ní agbègbè náà. Bákan náà ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún dẹ́mi èèyàn kan tó jẹ́ ará ilẹ̀ òkèèrè, ìyẹn ará ilẹ̀ Arab. Wọ́n tún fi ìbọn já okùn ẹ̀mí òun náà nítorí pé òun náà wà lára àwọn alákatakítí ISWAP ọ̀hún. Bákan náà ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan lára àwọn tó tún jẹ́ apàṣẹ fún ikọ̀ ISWAP ọ̀hún torúkọ rẹ̀ tún jẹ́ Ali Zabamari ni wọ́n ti lọ bá òun náà ní ibùba rẹ̀ níbi tí ó sá pamọ́ sí, tí wọ́n sì fi ìbọn fọ́ ẹsẹ̀ rẹ̀, èyí tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ó ti wà ní àkàtà iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà níbi tí ó ti ràn iṣẹ́ ìwádìí lọ́wọ́ lórí àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ láabi ọ̀hún. Bákan náà ni ìjábọ̀ ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn kọ̀ọ̀kan tó jẹ́ ará ilẹ̀ òkèèrè ni wọ́n tún rí nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, èyí tí wọ́n ń domi àláfíà ìpínlẹ̀ Borno láàmú, tí wọ́n sì jẹ́ ará ilẹ̀ Arab. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Borno ni wọ́n ṣàpèjúwe ìdàgbàsókè náà gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn ńlá fún ikọ̀ ti àwọn alákatakítí tó ń domi àláfíà ìlú rú, pẹ̀lú bí wọ́n ṣe mú méjì balẹ̀ nínú wọn nínú àwọn alákatakítí tó ń da ìpínlẹ̀ Borno láàmú ní agbègbè Lake Chad. Olórin tàkasúfèé ilẹ̀ wa Nàìjíríà Habib Òkìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ló ti pe Terry G níjà wípé òun fẹ́ bá a ja ìjà ìṣẹ́ kan tó jẹ́ ìjà kan tó wà fáwọn ìlú mọ̀ọ́ká ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí òun ti ń jà tipẹ́tipẹ́. Olórin ọ̀hún ni ó sọ ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan àti ìfọ̀rọ̀wérọ̀ kan ní orí tẹlifíṣàn kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ó wu òun láti bá Terry G jà láti lè fi jẹ́ kí àwọn èèyàn tún mọ̀ pé Terry G ṣì wà ní láti lè fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé Terry G ṣì wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbàámu pẹ̀lú ìròyìn náà, nígbà tí wọ́n bi Portable léèrè wípé ta ló wù kó bájà nínú àwọn ìlú mọ̀ọ́ká lórílẹ̀-èdè wa Nàìjíríà, Portable ní ò ronú lẹ́ẹ̀mejì kó tó di pé ó dárúkọ wípé Terry G. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ni ò mọ̀ pé Terry G ṣì wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ káwọn ènìyàn máa gbọ́ ohùn Terry G padà kí ó bá fi lè padà máa kọrin. Ètò rẹ̀ lòun fi wò wípé kí Terry G wá bóun jà, bóyá yóò nà òun ni àbí òun yóò ná òun, ti ṣe tán láti bá Terry G jà. Portable Ọmọlálọ́mí, ẹni ọdún 32 yẹn 32, ni ó jẹ́ kó di mímọ̀ pé ó wu òun láti tún tún ìjà jà pẹ̀lú Carter Efe, ẹni tí ó fi ojú rẹ̀ gbolẹ̀ ní oṣù karùn-ún ọdún 2026. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé bí òun bá ti ja ìjà tán pẹ̀lú Charles Okocha ní ọjọ́ 31 oṣù kejì ọdún 2026 tí a wà yìí ni òun yóò padà lọ sí ìlú London. Ó tún jẹ́ kó di mímọ̀ pé bí òun ṣe ń kópa nínú ìjà ìfẹ̀sẹ́kù bí òjò èyí tó máa ń wáyé láàrin àwọn ìlú mọ̀ọ́ká ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti jẹ́ kí ẹ̀ka eré ìdárayá ẹ̀ṣẹ́ kíkàn ní orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìdàgbàsókè sí i. Nígbà tí wọ́n tún bí léèrè wípé báwo ni ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ Ọlámídé, Portable ni ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀gá òun ni Ọlámídé jẹ́, tí ó sì jẹ́ aláàánú òun tóun ò sì lè kóyan rẹ̀ kéré ní orílẹ̀-èdè Nàìjíríà. Portable ni ó tún fi ọwọ́ gbáyà wípé kò sí ẹnikẹ́ni ní orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó lè gba àmì ẹ̀yẹ tó gàgàrà jùlọ nínú orin kíkọ ní àgbáyé tí a mọ̀ sí Grammy Award láì ṣe pé ẹni ọ̀hún ó bóun kọrin, táwọn méjèèjì sì jọ kọrin papọ̀. Bí ẹ ò bá gbàgbé, Portable ni ó bẹ̀rẹ̀ ìfẹ̀sẹ́kù bí òjò fún ẹ̀ka ti àwọn ìlú mọ̀ọ́ká ní oṣù kejìlá ọdún 2023, èyí tí ó kọ́kọ́ na Charles Okocha kó tó di pé ó na Speed Darlington, kó tó di wípé Carter Efe ó wá borí rẹ̀ ní oṣù karùn-ún ọdún 2026 yìí. Ṣùgbọ́n ìjà míì ni ó tún wáyé láàrin Portable Ọmọlálọ́mí àti Charles Okocha ní ọjọ́ 31 oṣù keje ọdún 2026 yìí. Ìròyìn ní ẹ̀ka eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Spain ni ó ti jáwé olúborí fún ife ẹ̀yẹ àgbáyé fún ọdún 2026 nígbà tí wọ́n gbo ewúro sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina lójú pẹ̀lú àmì ayò 1-0. Níbi bẹ̀ ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Spain ni wọ́n ti borí ikọ̀ Argentina, èyí tí wọ́n gba ife ẹ̀yẹ ọ̀hún gbẹ̀yìn ní ọdún 2022. Ferran Torres, ẹni tó jẹ́ atamátàsé fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Spain, ni ó mi àmì ayò kan dondo ọ̀hún ní ìṣẹ́jú 106 èyí tó ti ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ, èyí tó sì mú kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Spain kó jáwé olúborí nínú ìfigagbága yìí tí wọ́n gbá pẹ̀lú orílẹ̀-èdè Argentina ní pápá ìṣeré ńlá ti MetLife Stadium tó wà ní New Jersey ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìjáwé olúborí yìí ni ó ti fi ìdàgbàsókè sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè Spain pẹ̀lú bí wọ́n ṣe jáwé olúborí fún ìgbà àkọ́kọ́ nígbà tí àjọ FIFA tó fi gbé òǹkà iye àwọn orílẹ̀-èdè tí yóò máa kópa nínú ife ẹ̀yẹ àgbáyé sí 48, èyí tí gbogbo wọn sì wà tí wọ́n sì wá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè United States of America, Mexico àti Canada. Ṣùgbọ́n orílẹ̀-èdè Spain ni ó ti jáwé olúborí báyìí pẹ̀lú àmì ayò kan dondo sódò tó fi borí Argentina. Orílẹ̀-èdè Spain ni ó ti gbé ife ẹ̀yẹ ọ̀hún lọlé títí di ọdún 2030. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.